Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìfàmìòróróyàn náà lè léwu. Àkọsílẹ̀ wa lárí nínú ìwé orin Dáfídì orí 105 ẹsẹ̀ 15. Pé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi. Ìwé orin Dáfídì orí 105 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la mú jáde láti inú ìwé àwọn ọba kejì orí kìíní, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 12. Nígbà náà ni ọba rán olórí ogun 50 kan pẹ̀lú 50 rẹ̀, ó sì gòkè tọ̀ ọ́ lọ, sì kíyèsí, ó jókòó lórí òkè kan. Òun sì wí fún wọn pé, ìwọ ènìyàn Ọlọ́run, ọba wí pé, sọ̀kalẹ̀. Èlíjà sì dáhùn, ó sì wí fún olórí ogun 50 náà pé, bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kí ó run ọ́ àti 50 rẹ. Iná sì sọ̀kalẹ̀ ti ọ̀run wá, ó sì run ún àti 50 rẹ̀. Òun sì tún rán olórí ogun 50 mìíràn pẹ̀lú 50 rẹ̀. Òun sì dáhùn, ó sì wí fún un pé, ìwọ ènìyàn Ọlọ́run, báyìí lé ọba wí, yára sọ̀kalẹ̀. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èlíjà sì dáhùn, ó sì wí fún wọn pé, bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kí ó sì run ọ́ àti 50 rẹ. Iná Ọlọ́run sì sọ̀kalẹ̀ láti ọ̀run wá, ó sì run ún àti 50 rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbà tí a bá lo ìfàmìòróróyàn lọ́nà tó dára, àwọn àyọrísí rẹ̀ farajọ ti lílo iná mọ̀nàmọ́ná lọ́nà tó dára. Nígbà tí a bá lo iná mọ̀nàmọ́ná bó ṣe yẹ, ó lè pèsè iná àti ooru gẹ́gẹ́ bí ti ohun èlò tí a fi ń mú kí oúnjẹ gbóná. Ṣùgbọ́n nígbà tí a bá ṣe é ní ìṣekúṣe, ó lè ba nǹkan jẹ́. Bí a bá ṣe é lọ́nà tó tọ́, àmì òróró lè ba àwọn àjàgà jẹ́ gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Àìsáyà orí 10 ẹsẹ̀ 27. Ṣùgbọ́n nígbà tí a bá ṣì í lò, ó lè pani. Bí ẹnìkan bá fi iná mọ̀nàmọ́ná ṣeré, onítọ̀hún yóò di sísun. Nínú ìwé àwọn ọba kejì orí 1 ẹsẹ̀ 9 sí 12, ọba kan rán àwọn ọmọ ogun kan láti lọ mú Èlíjà wá. Olórí ogun náà sì bá ènìyàn Ọlọ́run náà tí ó jókòó lórí òkè kan. Olórí ogun náà pàṣẹ, ìwọ ènìyàn Ọlọ́run, sọ̀kalẹ̀. Èlíjà dáhùn, ó tilẹ̀ mọ̀ pé ènìyàn Ọlọ́run ni mí, ni ó sì ń bá mi sọ̀rọ̀ báyẹn. Di sísun. Lójú ẹsẹ̀, iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá, ó sì jó olórí ogun àti àwọn ọmọ ogun rẹ̀. Nígbà tí ọba dúró, tí àwọn ọmọ ogun 50 àti olórí ogun wọn kò padà dé, ó tún rán àwọn ọmọ ogun 50 mìíràn pẹ̀lú olórí ogun wọn. Nígbà tí olórí ogun náà dé bẹ̀, ó rí eérú nílẹ̀. Nígbà tí yóò bá Èlíjà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí i ṣàkàṣàkà ju ti àkọ́kọ́ lọ. Ó ní, ìwọ ènìyàn Ọlọ́run, yára sọ̀kalẹ̀. Lẹ́ẹ̀kan sí i, Èlíjà tún dáná sun wọ́n. Nígbà tí àwọn ènìyàn bá fi ojú tẹ́ńbẹ́lú àmì òróró, ó lè la ẹ̀mí wọn lọ. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí àwọn ológun ń ṣe àkóso ní Nàìjíríà, olórí orílẹ̀-èdè ní ìgbà náà fẹ́ láti di adarí ìjọba àwa-arawa. Àwọn onímọ̀ràn ẹ̀mí rẹ̀ sọ fún un wípé Ohun tí ó fẹ́ ṣe kò ní lè ṣe àṣeyọrí nítorí ọkùnrin kan tí à ń pè ní Adébóyè, ẹni tí ó máa ń gbàdúrà láti fún orílẹ̀-èdè nígbà gbogbo ní ilẹ̀ ìpàgọ́ Ìràpadà, nísinsìnyí ìlú Ìràpadà. Mo wà ní ibi ìpàgọ́ nígbà tí ọ̀kan nínú àwọn ọmọ mi tí ó ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ náà wá, ó sì wí pé, "Dádì, ẹ ní láti rìnrìn àjò ní kíákíá, wọ́n ń wá yín bọ̀." Bí ó tilẹ̀ jẹ́ pé ìfàmì òróró yàn wà lórí mi, ọkàn mi dàrú. Ohun ayọ̀ ibẹ̀ ni wípé ìyàwó mi kò sí níbẹ̀ nígbà tí wọ́n ń jẹ́ iṣẹ́ náà. Ní alẹ́ ọjọ́ náà, mo sọ fún un pé mo fẹ́ lọ gbàdúrà. Nígbà tí mò ń gbàdúrà, Ọlọ́run sọ̀rọ̀, ó ní, "Má ṣe ìyọnu nípa rẹ̀, màá yanjú ọ̀rọ̀ náà." Bí ó tilẹ̀ jẹ́ pé oṣù kẹfà ni, Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún àwọn ènìyàn kí wọ́n kí ara wọn kú ọdún tuntun nínú ìsìn ẹ̀mí mímọ́. A ṣe ìsìn ẹ̀mí mímọ́ ní ọjọ́ Ẹtì, nígbà tí ó máa fi di ọjọ́ ìsinmi, a ti mú olórí orílẹ̀-èdè náà kúrò pátápátá. Má ṣe fi ìfàmì òróró yàn ṣeré. Ọ̀kan nínú àwọn àṣìṣe tó tóbi jù tí a máa ń ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni pé a máa ń ti ara ilé bọ̀ ọ́. Nígbà tí àwọn ènìyàn bá rí ẹni ìfàmì òróró yàn Ọlọ́run tó ní ìrẹ̀lẹ̀, ó ṣeé ṣe kí àwọn ènìyàn sún mọ́ ọn jù, èyí tí ó lè léwu. Kókó ẹ̀kọ́ wa: ìfàmì òróró yàn náà lè léwu. Má ṣe fi ìfàmì òróró hàn ṣeré. Tí a bá fi iná ẹ̀lẹ́tíríkì ṣeré, ó lè jóni pa. Tí o bá fi ìfàmì òróró yàn ṣeré, ó lè jó ọ run. Má ṣe fi ìsúnmọ́ni jù bá ìfàmì òróró yàn lò. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Sámúẹ́lì kejì orí 20, orí 21 àti orí 22. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ẹ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.